Olùbùkún ni Olúwa. Olùbùkún ni Olúwa, àpáta wa. Ẹni tí ó jókòó, ẹni tí ó kọ́ ọwọ́ wa ní ogun àti ìka wa ní ìjà, oore wa àti odi agbára wa, ilé ìṣọ́ gíga àti olùgbàlà wa, asà wa àti ẹni tí àwa gbẹ́kẹ̀lé, ẹni tí ó tẹ orí àwọn ènìyàn ba ní abẹ́ wa. Olúwa, kí ni ènìyàn tí ìwọ fi ń kíyèsí, tàbí ọmọ ènìyàn tí ìwọ fi ń ronú rẹ̀? Ènìyàn dàbí asán, bí òjìji tí ń kọjá lọ ní ọjọ́ rẹ̀. Olúwa, tẹ ọ̀run rẹ ba, kí o sì sọ̀kalẹ̀ tọ̀ àwọn òkè ńlá, wọn ó sì rú èéfín. Kọ mànàmáná jáde, kí o sì tú wọn ká. Ta ọfà rẹ, kí o sì dà wọ́n rú. Rán ọwọ́ rẹ láti òkè wá, yọ wá, kí o sì gbà wá kúrò nínú omi ńlá, ní ọwọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ń sọ̀rọ̀ asán, ọwọ́ ọ̀tún wọn sì jẹ́ ọwọ́ ọ̀tún èké. Ọlọ́run, àwa ó kọrin tuntun sí ọ. Lára ohun ọnà orin olókùn mẹ́wàá ni àwa yóò kọ orin ìyìn sí ọ. Òun ni ó ń fi ìgbàlà fún àwọn ọba, ẹni tí ó gba Dáfídì ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́ idà ìpanilára. Yọ wá lónìí, Olúwa, yọ wá kí o sì gbà wá lọ́wọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ń sọ̀rọ̀ asán àti ọwọ́ ọ̀tún wọn jẹ́ ọwọ́ ọ̀tún èké. Kí àwọn ọmọkùnrin wa kí ó dàbí igi gbígbìn tí ó dàgbà ní ìgbà èwe wọn. Kí àwọn ọmọbìnrin wa kí ó lè dàbí ọ̀wọ́n igun ilé tí a ṣe lọ́nà bí àfarawé ààfin. Kí àká wa kí ó lè kún, kí ó máa fúnni ní onírúurú ìṣúra. Kí àwọn àgùntàn wa kí ó máa bí ní ẹgbẹgbẹ̀rún àti ẹgbẹgbẹ̀rún mẹ́wàá ní ìgboro wa. Kí àwọn màálù wa kí ó lè rẹrù, kí ó má sí ìkọlù tàbí ìkólọjáde, kí ó má sí àròyé ní ìgboro wa. Ìbùkún ni fún àwọn ènìyàn tí ó ń bẹ ní irú ìwà bẹ́ẹ̀. Nítòótọ́, ìbùkún ni fún àwọn ènìyàn náà tí ẹni tí Ọlọ́run Olúwa ń ṣe. Àmín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. Ògo ni fún títóbi agbára rẹ̀. Mo kí gbogbo ènìyàn káàbọ̀ sí iwájú Olúwa ní òwúrọ̀ yìí. Mo sì béèrè wípé ṣé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti wà níbí. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún wa. Làálàá wa níwájú Ọlọ́run kì yóò já sí asán. In the mighty name of Jesus. Mo kí gbogbo ènìyàn káàbọ̀ sí iwájú Olúwa lórí ètò yìí lónìí. Yóò dára fún wa. Yóò dára fún wa. Yóò dára fún wa. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo ènìyàn bí a ti ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí láàárọ̀ yìí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ẹ bá mi máa share ẹ̀. Ẹ bá mi máa share ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ tó ń share ètò yìí, Oore àìròtẹ́lẹ̀, ìrànlọ́wọ́ òjijì, ayọ̀ ńlá lórúkọ Jésù kó dìde fún wa in the mighty name of Jesus. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share program yìí ẹ o, torí pé àwọn ibi tá a máa yà sí lónìí ó pọ̀ díẹ̀. Ẹ bá mi máa share ẹ lórúkọ Jésù Olúwa, yóò sì dára fún wa in the name of Jesus. Ìwọ tí oore ọ̀fẹ́ bá wà fún ọ, ìwọ tí o bá ní àyè rẹ̀, ìwọ tí o bá ní àǹfààní láti gbé ètò yìí sórí watch party, jọ̀wọ́ má ṣaláì ṣe bẹ́ẹ̀. Mo ń bá arákùnrin kan sọ̀rọ̀ lánàá. Ó ti pẹ́ tí arákùnrin yẹn ti máa ń try láti reach me, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, arákùnrin yẹn rí mi bá sọ̀rọ̀ lánàá. Níbi tá a ti jọ ń sọ̀rọ̀ ni wọ́n wá sọ fún mi pé ní àná nìkan táwọn gbé ètò wa sórí watch party, àwọn tó wò lórí watch party wọn ní àná nìkan, wọ́n ní ó fẹ́ tó bí 45. So ó jẹ́ ohun tó mú inú mi dùn tí mo sì gbàdúrà fún arákùnrin yẹn lọ́pọ̀lọpọ̀. Mo sì tún gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́ pé bí ó ti ń polongo ìyìn rere, tó ń polongo iṣẹ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́, lórúkọ Jésù, nínú ọdún yìí Ọlọ́run yóò dá wọn lóhùn. Gbogbo apá ibi tí ìránṣẹ́ yìí ti ń wojú Olúwa fún àánú ní kíákíákíá, mo gbàdúrà lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá yóò dìde fún yín in the name of Jesus. So tí èèyàn kan bá lè gbé program sí orí watch party tí more than 40 people, èèyàn tán dẹ̀ wò lórí watch party ẹ̀, ẹ rí wípé kì í ṣe ohun tó kéré rárá rárá. Torí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá, bí àyè bá wà fún ọ, bó o bá láàyè rẹ̀, tó o ní orí ọ̀fẹ́ rẹ̀, ẹ bá mi gbé ètò yìí sí orí watch party. Watch party tèmi náà lèmi náà set up lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá mi gbé sí orí watch party. Ìrànlọ́wọ́ ńlá yóò dìde fún wa, àánú ńlá yóò dìde fún wa, ògo Ọlọ́run yóò di mímọ̀ nínú ayé wa in the mighty name of Jesus. Ẹ bá mi gbé sórí watch party lórúkọ Jésù Olúwa, yóò dára fún wa in the mighty name of Jesus. Ẹ bá mi máa share, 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 ẹ bá mi máa share lórúkọ Jésù Olúwa. Ẹ o, gbogbo ọwọ́ tó ń bá mi share ètò yìí, the Lord will prosper you greatly in the mighty name of Jesus. The Lord will prosper you greatly, greatly in the mighty name of Jesus. I'm trying to set up our YouTube live. I don't know what is going on right now. Ọlọ́run àfọwọ́tọ̀, Ọlọ́run àfọwọ́tọ̀. Ah, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Bá mi máa share ẹ̀, bá mi máa share ẹ̀, bá mi máa share ẹ̀. Ìwọ ọwọ́ tó ń share ètò yìí, lọ ra àánú gbà in the mighty name of Jesus. Ilẹ̀kùn àánú ńlá kó ṣí fún ọ in the name of Jesus. Oore Ọlọ́run, ẹ lọ rí ìgbà in the name of Jesus. So quickly, without wasting our time, for the past few days, as a matter of fact, since the first day in the month of February, we have been looking at the life of Joseph. The Lord said He's going to clothe us with a garment of mercy, and He has planned to bring us out of every form of incarceration of the devil that we might be, and He's taking us to the palace of our destiny, the place where we actually belong to. That is the purpose of God for our lives in the month of February. And I pray that this purpose Shall manifest in the mighty name of Jesus. It shall not be aborted in the mighty name of Jesus. While looking critically at the life of Joseph, yesterday, the Lord led us to Genesis chapter 37, from verse 31, where the brothers of Joseph. Ẹ̀yin tẹ́ ń bá mi share ètò yìí, yóò dára fún yín o. Ẹ o, bẹ́ẹ̀ tí ń bá mi share ètò à ń pọ̀ sí i. Ògo Ọlọ́run nínú ayé yín kó máa pọ̀ sí o. In the mighty name of Jesus. Bẹ́ẹ̀ tí ń bá mi share ètò yìí, tí à ń pọ̀ sí lórí ètò yìí, ayọ̀ Ọlọ́run kó máa pọ̀ sí nínú ayé yín. In the name of Jesus. Come on, please help me to share it more. Share, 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 share. Share. Something great is happening. Something terrific is happening. You need to be a part of this. You need to be part of this. Someone please share this program. I want to bless the hands that are sharing. I want to bless them abundantly. I want to bless them abundantly. I need somebody to be part of this. I need you to please begin to share this program right now. And God bless you as you are doing that. In the mighty name of Jesus. I need you to be part of this. I need you to be part of this. Please share. Put this program on watch party. Hey, I authorize by the power in the mighty name of Jesus, as the number of view is increasing massively, so shall your prosperity, your wealth, your blessings begin to increase in the mighty name of Jesus. So shall the purpose of God for your life be fulfilled in the mighty name of Jesus. You shall begin to go up, never to come down in the mighty name of Jesus. Agbára tó ń retí pé kó jábọ́, agbára tó ń retí pé kó ṣubú, bó o ti ń bá mi share ètò yìí, àwọn agbára yẹn kó máa ṣòfò dànù in the mighty name of Jesus. Agbára tó ń retí pé kó jábọ́, agbára tó ń retí pé kó ṣubú, kí Olúwa kó bẹ̀rẹ̀ sí í fi wọ́n ṣòfò dànù in the name of Jesus. Let the Lord begin to waste them in the mighty name of Jesus. Let the Lord begin to waste them in the mighty name of Jesus. Please help me to share massively. Help me to share massively. I love what you are doing, and my God will greatly prosper you in the mighty name of Jesus. So, as I was saying, we are considering the book of Genesis, chapter 37, and we ended it on verse 31. Genesis chapter 37, verse 31. Wọ́n sì mú ẹ̀wù Jósẹ́fù, wọ́n sì pa ọmọ ewúrẹ́ kan, wọ́n sì ri ẹ̀wù náà sí inú ẹ̀jẹ̀ náà. Oh God! Wọ́n sì fi ẹ̀wù aláràǹbarà aṣọ náà ránṣẹ́. Wọ́n sì mú tọ̀ bàbá wọn wá. Wọ́n sì wí pé, "Èyí ni àwa rí. Mọ̀ nísinsìnyí bí ẹ̀wù ọmọ rẹ bá ní bí òun kọ́." Òun sì mọ̀ ọ́n, ó sì wí pé, "Ẹ̀wù ọmọ mi ni, ẹranko búburú ti pa á jẹ." Ní àìṣe àní-àní, a ti fa Joseph ya pẹ́rẹpẹ̀rẹ. Jacob sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní ọjọ́ púpọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù fún gbogbo abiyamọ tó wà lórí program yìí. Agbára tó ń retí pé kó ṣọ̀fọ̀ lórí ọmọ rẹ, agbára tó fẹ́ kó sunkún lórí ọmọ rẹ, in the name of Jesus, àwọn agbára náà, let them be wasted in the name of Jesus. Let them be wasted in the name of Jesus. Gbogbo agbára tó fẹ́ kó dààmú lórí ọmọ, gbogbo agbára tó fẹ́ kó sunkún lórí ọmọ, gbogbo agbára tó fẹ́ kó ṣọ̀fọ̀ lórí ọmọ, I decree, I authorize, they are wasted in the name of Jesus. So, as I explained to us yesterday, That garment was not an ordinary garment. I mean the garment of Joseph. The Bible called it the coat of many colors, but they took it off him. They took it away from him and they immersed it. They dip it into the blood. And then when they brought it out, it was no longer a garment of many colors. It became a garment of blood. It became a garment of blood. It became a messenger of death that was sent to his father. Wọ́n fi pàrokò ikú fún bàbá rẹ̀, for the father to believe that the son is dead. Mo gbàdúrà, oníṣẹ́ ikú tán rán sí ọ lórí ọmọ rẹ, lórúkọ Jésù, kó padà síbi tó ti wá in the name of Jesus. The messenger of death that was sent to you because of your children, let it return back to the sender in the mighty name of Jesus. So this was how the glory and the garment and in the life of Joseph was manipulated. Wọ́n ṣe àyídáyidà ògo yẹn, aṣọ ògo ó padà daṣọ ẹ̀jẹ̀, aṣọ ògo ó padà daṣọ ikú, aṣọ ògo ó padà daṣọ ọ̀fọ̀. Ẹ̀wù kan wà lọ́rùn rẹ náà, aṣọ kan wà tọ́lọ́run dá fún ọ. There is a particular garment that God has made for you. I authorize by the authority of Jesus, it will not be manipulated. It will not be a garment of shame for you in the mighty name of Jesus. So while discussing about this, the Spirit of God made us to understand yesterday that there are three things that must not be taken away from you. There are three things that must not be used against you. It is very dangerous. And every time the devil keeps looking for an opportunity to take this, because this is one of the areas of glory settlement in your life. Àwọn ohun mẹ́ta kan wà tá ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ èèyàn. Àwọn ohun mẹ́ta kan wà táyé ò gbọ́dọ̀ lò kó ṣe lòdì sí ọ. Ìdí nìyẹn tí èṣù ṣe ń wá ọ, tán ṣe ń wá ohun mẹ́ta yẹn pé táwọn bá lè gbà mú, wọ́n mọ̀ pé ó ti tán fọ́tá rẹ̀ nìyẹn. Now, what are those three things that must not be taken away from you? We discussed about number one yesterday. Ohun àkọ́kọ́ tí wọn ò gbọ́dọ̀ rí gbámú lọ́wọ́ rẹ tó o bá máa jẹ́yàn, tó o bá máa rìn jìnnà, tó o bá máa débi tó yẹ kó o dé. Ohun àkọ́kọ́ tó o gbọ́dọ̀ fún ọ̀tá láyè láti rí gbámú lórí ọ̀rọ̀ ayé rẹ, òun ni aṣọ rẹ, the garment. Listen, Joseph was, I wouldn't say he was careless with his coat of many colors, torí kò mọ̀. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn tó ń ṣọ́ wa tá ò mọ̀. Wọ́n gba aṣọ ọlá lọ́wọ́ Joseph, kò rí aṣọ yẹn gbà padà mọ́. That garment of many colors was taken away from Joseph and he was unable to take it back. Kí ló ń táyé ti gbà lọ́wọ́ tiẹ̀ náà? What is that thing that was taken away from you? Where was it taken? Was it in the dream or when you are fully awake? I command immediate restoration into your life in the name of Jesus. Ohun tí ayé gbà lọ́wọ́ rẹ, ó yá, lọ gbà padà. Ah, lọ gbà padà. Ah, lọ gbà padà. Ah, lọ gbà padà. Ah, lọ gbà padà in the name of Jesus. What was taken away from you, go and retrieve it back in the name of Jesus. So the first thing that must not be taken from you, the first thing that you must not be careless with, the first thing that must not be used against you, wọ́n lè lò fún yàn torí òun ló gbé it carries the totality of whom you are. Inú ẹ̀ o sweat yẹ, omi ara ẹ, ẹ̀jẹ̀ ara ẹ, ó ti soak sínú ẹ̀. Kí ló ń tà ń sọ yìí? Aṣọ rẹ ni, your garment. So today we want to look at the second thing that must not be taken, the second thing that the enemy is always looking after to take from the lives of the glorious one. Listen to this. Unfortunately, this particular thing was taken from the lives of some people at a very tender age, when they were very small, when they just arrived new into the world. Ńgbà tẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ dáyé, ìgbà yẹn ni wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Out of the carelessness of the parents, they stylishly took it. Do not forget that I told you that on many occasions, it is from the enemies, it is the enemies from within, those that are so close to you, those that you trust so much, Many times, those are the satanic agents that are usually working for the enemies without, because it will be so very difficult for a stranger to come into your house to take your garment, and it will be very difficult for a stranger as well to do what? To come and take the second thing that must not be used against you. Kí ló ohun ẹlẹ́ẹ̀kejì táyé ò gbọ́dọ̀ lò kán ṣe lòdì sí ọ? Kí ni ohun ẹlẹ́ẹ̀kejì tá à ń sọ? Irun orí rẹ o. Your hair, your hair is very important, is very important. Ìdí tí ayé ọmọ mi tó fi ń ráre, ìdí tí ìrìn àjò ẹlòmíì tó fi rí bó ṣe wà lónìí, òun ni wípé nígbà tó ń dàgbà, nígbà tó wà ní kékeré, wọ́n ti mú irun orí ẹ̀, wọ́n ti lò ó lòdì sí. The hair on his head had been used against him. Irun orí rẹ̀ ó jẹ́ ohun ẹlẹ́ẹ̀kejì tó ṣe pàtàkì táyé ò gbọdọ̀ bá mú. Ẹlòmíì nígbà tó kéré, ah, ọmọ kékeré jòjòló, fine boy, fine girl, ẹ ẹ ẹ àbúrò bàbá rẹ̀ tàbí ẹ̀gbọ́n ìyá rẹ̀, ẹ o, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá wa gẹrun yìí, irun tó wá láti inú ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ gbé fún torí wọ́n trust wọn, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn fún. Ẹ bá wa gbé, ẹ bá wa gbé, ẹ bá wa shave irun eléyìí, irun tó wá láti inú ẹ̀jẹ̀ ni, irun àìmọ́ ni. Wọ́n dẹ̀ shave kúrò láì mọ̀ wípé ẹni tó shave orí irun àkọ́kọ́, your first hair tó bá ọ wáyé, ẹni tó gé, ẹni tó gẹ̀, ẹni tó fa, ó ti yọ èyí tó máa lò, ó ti mú kúrò ńbẹ̀. As a matter of fact, irun orí ènìyàn ó ní agbára púpọ̀ even ju aṣọ mímú lọ. Irun orí ènìyàn ó ní agbára lọ́pọ̀lọpọ̀ even ju kán mú aṣọ èèyàn lọ. Irun orí ènìyàn ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún ọ that you must jealously guide with everything that you have. Not only your hair, but you must watch out, even watch out for your children. Mọ ibi tó ń rìn sí, mọ ibi tó ń sùn sí, mọ àwọn tó ń bá ṣeré, mọ àwọn tó ń fọwọ́ kan orí wọn, mọ ibi tó ti lọ ń ṣerun. You have to let the Spirit of God direct you, torí ó jẹ́ ohun tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. On many occasions, do you know that tó bá ń ṣọ́ọ̀yàn, tó ń wáyàn, tí wọn ò dẹ̀ rí opportunity láti rí irun orí rẹ̀, láti rí ìlò tán rí opportunity láti rí irun orí ẹ̀ gbámú? Do you know that ọ̀pọ̀lọpọ̀ ìgbà, many times when they are after you and they want to take the hair on your head and they could not take it, on many occasions they can come to meet you in the dream to do what? To take your hair. That is to tell you how important the issue of the hair on the head of a man is. Very, very important. Very, very important. On many occasions, when you dream about someone trying to touch your ear, someone plaiting your hair, ó yẹ kó fura sí, ó yẹ kó kíyèsí. Someone sent me a text message, I think early this week, about somebody plaiting her hair in the dream. I intentionally decided not to reply that text message at that time. I think it was on Monday, because I knew that we are going to talk about hair before the end of this week. So mo fẹ́ kí ẹni yẹn kó fi etí ara rẹ̀ gbọ́. And I hope that that person is online now listening to this. Now, there are what we call hair attackers. Àwọn agbára tó máa attack ògo orí èèyàn. We call them hair attackers. Now, what are hair attackers? Àwọn wo là ń pè bẹ́ẹ̀? What powers? What principalities? What wicked power is being referred to as hair attackers? Hair attackers are the powers that manipulate your glory. Hair attackers. These are the powers that manipulate the glory of a man. It might be in real life and it might be in the dream. Do not forget that I told you that some people, when they are after you, when there is something about you, when there is something that is manifesting your glory, when there is a glory settlement in your life that they have discovered, and then they could not move closer to you to take it from you in reality. Wọn ò láǹfààní láti súnmọ́ ọ lójú ayé, láti mú irun orí rẹ, láti gé irun orí rẹ, tàbí láti gbọ́wọ́lé orí rẹ. They can manipulate their way into your dream to do what? To just attack that destiny, to afflict that destiny. If you have ever dreamt, if you have ever, aha, inú mi dùn pé ẹni tí mò ń sọ pé ó lálàá irun orí ó wà lórí program, mo ti rí comment yẹn.
If you have ever dreamt that someone took your hair, that someone was plaiting, that someone was playing with your hair, or someone was helping you to plait your hair, it has a significance, and I want you to listen attentively. Tó o bá lálàá péyàn kan fi irun rẹ̀ ṣeré lójú oorun, gbọ́ mi dáadáa o, mo máa tú àwọn àṣírí kan lónìí, a dẹ̀ máa gbàdúrà. Tó o bá lálàá péyàn kan fi irun rẹ̀ ṣeré lójú oorun tàbí èèyàn kan bá ọ dirun, àgàgà wá lálàá pé wọ́n gé irun rẹ̀ lọ lójú àlá, ó yẹ kó dìde lẹ́sẹ̀kẹsẹ̀, kó bẹ̀rẹ̀ àdúrà, kó dẹ̀ gbọ́dọ̀ mọ́ síbẹ̀. Ó yẹ kó tètè lọ fún deliverance. Àgàgà tán bá gé irun tàbí kẹ̀ ó ń ya irun, irun yẹn wá ń jábọ́, ó ń fall off fúnra ẹ̀, àpẹẹrẹ tí ò dáa ni. Ó yẹ kó o tètè ké gbàjarè sọ́dọ̀ àwọn tó lè gbàdúrà fún ọ, kán lè bẹ̀rẹ̀ ètò ìtúsílẹ̀ fún ayé rẹ, kó o lè bọ́ lọ́wọ́ agbára tó ń fògo rẹ ṣòfò. I decided to call them hair attackers. I said these are the powers that manipulate people's glory in the dream. They manipulate people's glory. Listen to this. How do they operate? One of the major ways by which they operate is to do what? Is to divert people's glory or transfer their virtues. Lára àwọn ọ̀nà tó fi máa operate, lára àwọn ọ̀nà tó fi máa ń ṣiṣẹ́, tó máa ń lo irun orí èèyàn fún, whether in the dream or reality, is to do what? Is to divert the glory of that person. Wọ́n ti rí pé ọmọ ológo ni, then they divert the glory or they transfer virtue. Kí ló máa ń fà á táyé máa ń lé ògo èèyàn, táyé máa ń lé irun èèyàn láti mú, ìdà lójú ayé tàbí lójú oorun? Ẹ̀hún wọ́n fẹ́ transfer ògo nínú ayé yẹn, tàbí kẹ́ wọ́n fẹ́ gba àìsìkí tẹ́ni yẹn gbé wá. Àìsìkí tó gbé wá là ń pè ní virtue. So ìdí tán fi máa ń lo irun orí ènìyàn yẹn, òun ni mo ṣe sọ fún wa wípé irun orí rẹ ó wà lára ohun tó ṣe pàtàkì tí wọn ò gbọ́dọ̀ lò lòdì sí ọ. Mo gbàdúrà, every attacker of your destiny that want to ruin your life with your hair, I decree, with their own hands, let them begin to destroy themselves. Kó bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ara wọn ṣera wọn, kó bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ara wọn ṣera wọn, kó bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ara wọn ṣera wọn. In the mighty name of Jesus, kó bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ara wọn ṣera wọn. Listen attentively. It doesn't matter whether you know these people or not. O mọ̀ wọ́n o, o mọ̀ wọ́n o, it doesn't matter. Whether it is a known face or an unknown face, it doesn't matter now. Now, what matters is that you dreamt of someone either plaiting your hair, èèyàn yẹn ń dirun fún ẹ lójú àlá, or shaving your hair, wọ́n ń bá ọ gẹrun tàbí wọ́n fa orí rẹ lójú àlá. Eléyìí ló burú jù. You dreamt that someone took off your hair, wọ́n wá dáná, wọ́n wá ń dà sínú ẹ̀, wọ́n fa irun orí ènìyàn, wọ́n gé irun èèyàn, wọ́n wá dá, wọ́n dà sínú iná. Ah, it is very significant, and it means the glory of that person is attracting glory killers, is attracting glory killers. Listen to this. Bíbélì jẹ́ kó yé wa wípé irun orí ènìyàn òun ni ògo rẹ̀, especially àwọn obìnrin. Yes, especially àwọn obìnrin. Bíbélì jẹ́ kó yé wa wípé irun orí obìnrin bó ṣe gùn tó yẹn, ó ní Ọlọ́run ní inú dídùn sí, torí wípé kí ni? Òun lògo ẹ̀. Bó ṣe represent ògo physically, bẹ́ẹ̀ náà ló ní spiritual significance in the life of every man. So I need you to be in the spirit as you listen to me. Kí ni irun orí wa, kí ló túmọ̀ sí nínú ẹ̀mí? Remember, we are talking about three things that must not be used against you. Three things that must not be taken away from you or used against you. Má gbàgbé o, three things that you must jealously guide. O gbọ́dọ̀ lajú rẹ kòrókòrò báyìí. Open your eyes and guide it, and not with your physical eye or physical power alone. You must jealously guide it spiritually. Three things that must not be taken or that must not be used against you. Yesterday we talked about your clothes, your garment, just like in the case of Joseph. And today we are talking about your hair. Now, what is the significance or the meaning of your hair spiritually? Nínú ẹ̀mí, kí lohun tí irun túmọ̀ sí? You will, oh God, you will glorify the name of the Lord for the message that you are hearing this morning, because it's going to liberate you. Kí lohun tó túmọ̀ sí? Number one, àwọn admin yìí dà? Who is writing it down? Who is writing it down? Number one, what is the significance of your hair and the spirit? Number one, your hair signifies power. Irun orí rẹ túmọ̀ sí agbára.
Ó túmọ̀ sí agbára. And that was why in the book of Judges chapter 16, ohun gbogbo tí Delilah tó ní, ohun gbogbo tí Delilah rather, ohun gbogbo tó ní, òun ló lò láti manipulate Samson until she was able to find out wípé nínú irun orí Samson, ibẹ̀ ni ògo agbára rẹ̀ wà. In Judges chapter 16, Delilah went to the extreme to get to the source of the power of Samson. And we all know what happened. The moment the seven locks of power on the head of Samson was shaved, Samson became ordinary. It became so ordinary. There was nothing unique about him anymore. And the things that he could do with ease before, he was unable to do it. Ẹ o wàá rí wípé ó dàbí òyìnbó mi fẹ́ pọ̀ láàárọ̀ yìí. Àdúrà Òwúrọ̀ is expanding and growing. And we now have people that do not really understand Yoruba language that joins this program. And I have promised them that not only during prayer session, you know that every prayer point I interpret. When I call a prayer point for you in Yoruba language, I give you the interpretation in English. I have promised them that even not, it will not be limited to prayer session. We are going to extend it to our teaching session as well. That is why you see me mixing English with Yoruba, because originally, ideally, this is supposed to be a Yoruba program. Kí ni irun orí rẹ túmọ̀ sí? What is the significance of your ear? Number one, it signifies power. Spiritually now, spiritually, it signifies power. And that was why when the seven locks of power, when the seven locks of ear on Samson was shaved away, he lost his power. Tó bá gba irun lọ́wọ́ èèyàn physically, tó lọ lò ó against èèyàn. Tó bá gba irun lọ́wọ́ èèyàn spiritually, tó lọ lò ó against èèyàn. A máa mú kó jẹ́ wípé àwọn ohun téèyàn lè ṣe tẹ́lẹ̀ ní ìrọ̀rùn, a máa sọ di ìnira mọ́yàn lọ́wọ́ torí agbára téèyàn fi ń rí ṣe, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. I authorize by the power in the name of Jesus, every power that is after you, that wants to turn what you are able to do with ease, that wants to turn it to be very difficult for you, I decree by the authority of Jesus, let them be destroyed. Let them be destroyed. Let them be destroyed. Let them be destroyed. So, number one, your ear spiritually, it signifies power. Number two, what is the significance of your ear spiritually? It signifies wisdom. It signifies wisdom. Yes, it signifies wisdom. Ohun ẹlẹ́ẹ̀kejì tí irun orí rẹ̀ túmọ̀ sí nínú ẹ̀mí, òun ni òye. And that was why, hey, orípò, and even psychologically, nígbà tó bá ń rí ọmọdé, ọmọ tí ò tí dàgbà, psychologically, when you see a young lad that is just growing up, maybe in his or her 20s or early 30s, and you see gray hair on his or her head, people will say, "This is a sign of wisdom." Even to the people of the world, they believe that when you start growing gray hair at a very early stage of your life, it signifies wisdom. It might be gray hair on your head, it might be on your beard. Now, àwọn ìgbà téèyàn ò bá tí ì darúgbó, tí irun funfun dédé ń yọ, tó borí ẹ̀, tó borùngbò ẹ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nígbà míì, àwọn tó ṣe philosophy, wọ́n máa ń relate ẹ̀ mọ́ wisdom, pẹ̀lú ẹni bẹ́ẹ̀ máa ń ní òye. Wọn ò dẹ̀ ṣe mistake, because nínú ẹ̀mí, irun orí wa túmọ̀ sí wisdom. That is the second significance of your ear. Ìdí nìyẹn tó o gbọ́dọ̀ fi irun orí rẹ tàràkà, tó o gbọ́dọ̀ fi báyàn ṣeré, torí pé nínú ẹ̀ ní òye àti jẹ́yàn. The wisdom to become somebody in life, the wisdom to get to where you want to be, where you want to get to in life, is encoded in your ear. Number three, what is the significance of your ear? It means authority. Your ear spiritually signifies authority. Àṣẹ tó gbé ayé rẹ ró, àṣẹ tó gbé ayé rẹ rù, inú irun orí rẹ la fi sí. Àwọn test kan wà gan, medical test mi téèyàn bá fẹ́ ṣe, wọ́n á ní kán mú irun orí ẹ̀ wá, torí pé kí ni? Àṣẹ tó gbé ayé rẹ ró, irun orí rẹ ló wà. And that is why when you see a typical king, they don't put crown on their knees. They don't wear crown on the hands. They don't put crown on their chest. But where do you put crown? You put crown on your head to cover your ear, to do what? To manifest or to proclaim your authority over a certain place, a certain domain, a certain condition, a certain neighborhood, a certain area, a certain Community or a certain country. So that is the reason we put crown on our head to do what? To demonstrate authority. To demonstrate authority. So your hair spiritually, it signifies authority. Now, when your hair is shaved in the spirit realm, it means the authority that you need to be able to do some significant things in your life had just been taken away. Tó bá fa irun orí èèyàn lójú àlá, ó túmọ̀ sí pé àṣẹ tẹ́ni yẹn nílò, bóyá àṣẹ láti lọ́kọ, àṣẹ láti bímọ, àṣẹ láti lọ lóyìnbó, àṣẹ láti gbé nǹkan rẹ̀, òun ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ yẹn nígbà tán bá shave orí èèyàn lọ. Ẹ o, Ọlọ́run sọ fún lójú àlá, ó ń fi àlá pòwe fún wípé wọ́n ti gba àṣẹ ìgbédìde, wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. I decree in the name of Jesus, every power that is running after you to take away the authority of lifting, the authority of promotion, the authority of advancing to the next level, every power that is after you to take it away from you, let them be consumed. Let them be consumed in the mighty name of Jesus. And number four, of course, I've said it, your ear spiritually signifies your glory. It signifies your glory. And that is why many times the women are the most afflicted by ear attackers in the dream. Gbọ́ mi dáadáa o, àwọn tá à ń pè ní ear attackers, àwọn tí máa ń gbógun ti ru orí èèyàn lójú àlá, àwọn obìnrin ló máa ń sábà ní issue yìí jù. Àwọn obìnrin, because orí ẹ̀, ọkùnrin mi orí ẹ̀kọ́ tó fọwọ́ kan orí ẹ̀, especially àwa tá a nírun púpọ̀ lórí báyìí, ẹ̀mélòó ni máa ń lọ sí salon lọ gẹrun? Kò pọ̀. But obìnrin, àwọn obìnrin míì every week, ẹlòmíì every 2 days, some women every 3 days, they go to the salon to get something done to their hair. If they don't cut this one, they will palm this one, they will plait this one, they do all sorts of things, like occasionally. So you have different people touching your hair and having something to do with your hair. Different people, even unknown faces. O kò sáyé lọ sí salon, òun láti ṣe lé, òun láti ṣe tọ̀hún. So that is the reason tó jẹ́ pé the issue of affliction of the ear, àwọn obìnrin ló máa ń sábà ní issue yẹn jù. Now listen to this. When a woman dream about her ear being shaved, when a woman, as a woman, when you dream that they shaved your ear, it means that person should start praying because she may start losing respect. Tóbìnrin bá lálàá tó bá gé irun orí ẹ̀ lójú àlá, wọ́n lè gé díẹ̀ nínú ẹ̀ àbí kẹ̀kan fa, ó túmọ̀ sí wípé ẹ ò lórí nǹkan tẹ́niyẹn ń ṣe lọ́wọ́, kó tẹra màdúrà, torí iyì àti àpọ́nlé tó wà lára rẹ̀ òun ló ń mú lọ yẹn. That person may lose respect nílé ọkọ o, lọ́dọ̀ àwọn ọmọ o, níbi iṣẹ́ o. She may lose respect. She may lose integrity. She may lose integrity. Ẹni táwọn èèyàn ń pọ́nlé tẹ́lẹ̀ ẹ ò, tóbìnrin bá lálàá pé wọ́n fárun orí òun, wọ́n gérun orí, tàbọ̀ ń fi ṣeré, tàbọ̀ ń fi ṣeré, kí ló túmọ̀ sí? Ẹni yẹn lè lose integrity. Ẹni táwọn èèyàn ń pọ́nlé, one way or the other, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ́, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàbùkù. Ó ò ní tẹ́, ó dẹ̀ ní kàbùkù. And this is very important. This one is very important. When it is so rampant, àbí tó o bá, even if it is not rampant, tó o bá ti lálàá rí pé èèyàn kọ́kọ́ jókòó tiẹ̀, ó ń bẹ́ barun ẹ̀, ó bá sọ́nà mẹ́rin ẹ̀, plaiting your hair into four, àbí ẹ̀yin lẹ́mú òyìnbó tẹ máa ń lò, plaiting it into four different parts, wọ́n bẹ bá sọ́nà mẹ́rin, wọ́n bẹ ń dì í tàbọ̀ bẹ ń fọ̀, kí ló túmọ̀ sí? It means you need to be very careful so that you will not have relationship or marital issue, so that you will not have relationship or marital issue. Tóbìnrin bá ti ń lálàá lọ́pọ̀ ìgbà jù wípé wọ́n ń fọwọ́ kan orí òun o, wọ́n ń gérun orí òun o, wọ́n ń bá òun fọrí òun o, wọ́n ń bá òun dirun òun. If you keep dreaming, having issues in your dream about your hair, if you are not very careful, tóbìnrin yẹn ò bá gbàdúrà dáadáa, wo obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní wàhálà. You start having issues in your relationship, issues, unexplainable issues. You start having problems that you don't have answer to in your relationship. And if the woman is married, you need to go for counseling. You need to go for deliverance. You need to call out for prayers, because such woman will start having issue in her marriage. And if care is not taken, that marriage may disintegrate into a level that can, into an irreparable level. So the Lord has sent me to do what? To tell you this reality. To tell you this reality. To tell you this reality. I am glad that I just answered the question in the mind of that woman. She just sent me a text now thanking me.
Torí she sent me a text on Monday about her dream. Mo pàtó máa pé irú èèyàn wo ni PSO yìí gan ẹ wá dúró àlá tó tóbi báyìí tá a dẹ̀ send sí wọn, wọn dẹ̀ respond, láì mọ̀ pé èmi máa ń ṣe nǹkan tèmi gradually with process ni. And thank God I've been able to answer your question now. And not only you, secretly or privately anyway, I've been able to answer the question on the mind of a lot of people. So now, you may want to wonder why you keep having disappointment in your relationship, or maybe you are wondering why you keep having disappointment, why you keep having issues in your relationship, your boyfriend, your girlfriend, your fiance or fiancé. You keep having issues, you fight, you have misunderstanding, you come back today, you break up tomorrow, you come back today, you break up tomorrow, but you keep having dreams of someone relating with your hair in the dream. God had already given you a signal. It was because you don't. PSO, is anything wrong with a teenager still carrying hair from birth? Not dada o. Ẹ o, kò sóhun tó bàjẹ́ nínú ẹ o, ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀. Is anything wrong tí ọmọ bá wà láti kékeré tó dẹ̀ ti ń di sisi lọ, tí wọ́n dẹ̀ gé irun orí ẹ̀ rí, wọ́n ń béèrè pé ṣé nǹkan kan wrong níbẹ̀? Kò sóhun tó wrong níbẹ̀ o, agbára ni o, ṣùgbọ́n má jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ má lọ ṣẹnu forú pé ọmọ yẹn, irun tọ́lọ́run jogún fún látọ̀run ló sì wà lórí ẹ̀ àti ìfọwọ́kànrí àgẹ́rí. Ẹ ti expose code. Irú ọmọ bẹ́ẹ̀, àwọn ìka ènìyàn tó bá wà nítòsí, wọn á máa lè láti mú, nítorí yẹn ti mature dáadáa. Lórúkọ Jésù, wọn ò ní rí ọmú. In the mighty name of Jesus, wọn ò ní rí ọmú, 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 in the mighty name of Jesus. Now, when a woman that is still seeking to be married, a single lady that wants to get married, keep having issues with your hair in the dream, this is one of the signs that you will see. Such lady, such spinster, such woman, you will start noticing that you become older facially. You start getting older facially. Ojú rẹ̀ máa dàgbà ju age ẹ lọ. When people see you, even though you are 30, they begin to look at you, see you like you are 45. Wọ́n bẹ̀ sí ń rí ọ, á dà pé o ti gbójú age ẹ lọ. Àwọn iṣẹ́ tí kan máa lu irun orí èèyàn lòdì á jẹ́ kéèyàn máa gbójú age ẹ lọ. Ìwọ ló máa sọ fún mi pé ọmọdé ṣì ni mí, mi ò tí ì ju 29 lọ. Wọ́n ní ẹ dẹ̀ dàbí 42. Kì í ṣẹjú ẹ̀ kò kára má dùn ni. So those are one of the reasons that God has established this platform to educate people, to liberate people, and to deliver destinies. And I pray in the mighty name of Jesus that every affliction that is making you to carry the face of an old woman, oh, ogun tán gbé tì ọ́ tó ń jẹ́ kó máa jọ arúgbó, that affliction in your life that is making you to look like an old woman, it is departing from your life right now in the mighty name of Jesus. Oh, it is departing right now in the name of Jesus. Not only to single women, even to married. Ọkùnrin mi àmà wo ìyàwó ẹ pé, "Ah, ìgbà wo ni mummy tó rira, ìgbà wo ni mummy tó rira wá bẹ̀rẹ̀ sí ń darúgbó báyìí?" You know, when your husband look at you, you are no longer appealing to him because you are now growing older than your age. You start growing older, and everything that such a woman do in that relationship, it becomes so senseless. It becomes so senseless to such person. It becomes like a waste of time. I decree that you are delivered. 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 You are delivered in the mighty name of Jesus. So when you dream that your ear is falling out, or someone was cutting your ear, or someone was splitting your ear, generally it could mean emptiness. It could mean emptiness when you dream that you are combing your ear. You are combing your hair and the hair was falling off. Bó ṣe ń yarun ẹ lójú àlá yẹn, irun yẹn ṣáà ń jábọ́, ó kún gbogbo ara ẹ̀, ó kúnlẹ̀. You need to be very careful because it could mean hardship and promise and fail. Ó máa ń fa ayé ìnira àti ìgara téèyàn bá ń lálàá tó ríra ẹ̀ lójú àlá tó ń yarun, tí gbogbo yẹn irun yẹn kún sílẹ̀, tó ń kún sí gbogbo ara. Ìgbà míì, it could mean hardship. I decree in the name of Jesus that every form of hardship in your life, you are delivered today in the name of Jesus. Even our God, Ọlọ́run wa tá à ń sìn gan, he does not take the issue of hair with levity. Ọlọ́run wa, he takes the issue of our hair seriously. In the book of Matthew chapter 10 verse 30, Matthew chapter 10 verse 30, the Bible stated there that every strand of hair, all our hair is numbered. Nínú ìwé Matthew chapter 10 verse 30, Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo irun orí wa la kà. Bíbélì ní ó pé ṣánṣán gbogbo irun orí ènìyàn. Now, kí ló lè fà á Ọlọ́run jókòó ṣàmánà Ọlọ́run kò ní time ni ẹ ṣàmánà Ọlọ́run ń waste time ni tàbí Ọlọ́run ò ní ṣe é ṣe tó wá jókòó, ó wá ka gbogbo irun orí wa, ó pé ṣánṣán, ó ní ẹyọ kan ò lè jábọ́ nínú ẹ̀ kọ́lọ́run má mọ̀ sí. Why tó jẹ́ wípé Ọlọ́run ò rí iṣẹ́, kò rí nǹkan jókòó tí láti máa kà, ó ṣe jẹ́ irun orí wa ló ń kà? That is to tell you, Ọlọ́run mọ̀ wípé ògo tó o nílò láti fi jẹ́yàn, nínú irun orí rẹ lòun tọ́jú ẹ̀ sí. Ògo tí ayé rẹ nílò láti fi rìn jìnnà, ibẹ̀ lòun tọ́jú ẹ̀ sí. So Ọlọ́run kọ́kọ́ jókòó kó tó rán wa wá sáyé. Ó ka gbogbo ẹ̀, ó pé ṣánṣán. Ó mọjọ́ tó máa dìde, ó mọjọ́ tó máa jẹ́yàn, ó mọjọ́ tó máa gbéyàwó, ó mọjọ́ tó máa bímọ, ó mọjọ́ tó máa bí second born, ó mọjọ́ ìgbà tó máa stop ọmọ bíbí, ó mọ̀gbà tó máa kọ́lé, ó mọ̀gbà tó máa ra mọ́tò, ó mọ̀gbà tó máa lọ lóyìnbó, ó mọ̀gbà tó máa dolówó, ó mọ̀gbà tó máa doníṣẹ́ ńlá. All this secret information are encoded underneath your hair, and that was why God took his time to count every strand of your hair. Gbogbo irun orí rẹ̀ la kà tó pé ṣáṣá, ìkankan ò lè jábọ́ láì ṣe pọ́lọ́run mọ̀ sí. Mo gbàdúrà lórúkọ Jésù, apá àbí tó o ti ṣògo nù, apá àbí tán ti gba ògo lọ́wọ́ rẹ̀, ó yá, àánú kó dá padà fún ọ, àánú kó dá padà fún ọ, àánú kó dá padà fún ọ, in the name of Jesus. Ẹ jẹ́ ká lọ bí àdúrà. Time ti lọ torí àwọn tó ń lọ bí iṣẹ́. Ẹ jẹ́ ká lọ bí àdúrà. I need you to pray this prayer with all seriousness. Gbogbo agbára tó wà nínú rẹ̀ ni mo fẹ́ kó o fi gbàdúrà ẹ̀, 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 mo fẹ́ kó o fi gbàdúrà ẹ̀. Are you ready to pray that prayer? Sọ pé, "Ẹ̀mí Mímọ́ o," sọ pé, "Ẹ̀mí Mímọ́ o," sọ pé, "Ẹ̀mí Mímọ́ o, irun orí mi tán fi pamọ́ sájọ òkùnkùn yé, irun orí mi tí wọ́n fi pamọ́ sájọ òkùnkùn, bóyá ojú ayé láti mú o tàbí ojú àlá ni wọ́n ti mú." Are you ready to pray that prayer now? Irun orí mi, hey, irun orí mi tí wọ́n gbà tán fi pamọ́ sájọ òkùnkùn, ó yá, mo gbà padà lónìí, mo gbà padà lónìí, mo gbà padà lónìí. Begin to pray that prayer. Oh God my Father, if you are praying in English, repeat after me. Oh God my Father, oh God my Father, today I withdraw my hair. I withdraw my hair from the coven of darkness. I withdraw my hair from every evil altar in the name of Jesus. This is the time for you to deliver yourself. Do it yourself. That is our watchword on this platform. You can do it yourself. Ẹ̀mí Mímọ́, mo gbàdúrà. Olórí ayé, mo gbàdúrà. Ọba àwọn ọba, mo gbàdúrà. Ọlọ́run gbogbo àgbáyé, mo gbàdúrà. Irun orí mi níjọba Sátánì, irun orí mi níjọba òkùnkùn, ó yá, lórúkọ Jésù, mo gbà padà, mo gbà padà. Gbogbo pẹpẹ òkùnkùn tán fi irun orí mi pamọ́ sí, lórúkọ Jésù, mo gbà padà lónìí, mo gbà padà lónìí, mo gbà padà lónìí, mo gbà padà lónìí. Somebody is not praying this prayer. I withdraw my hair. I take it back from the coven of the witches and wizards. I take it back from every evil altar in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. Repeat after me. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every hands that is holding anything that belongs to me, every hands that is holding, that is wickedly holding anything that belongs to me, release it now and be consumed by fire. Release it now and be consumed by fire. Open your mouth and begin to pray. Oh God, my Father. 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 Every hand, every hand that is holding what belongs to me, ah, release it now and be consumed by fire. Ẹ̀yin tẹ́ ń gbà lédè Yorùbá, ẹ̀mí Mímọ́ o, ẹ̀mí Mímọ́ o, ohun tó jẹ́ tèmi tó wà lọ́wọ́ àjèjì, ohun tó jẹ́ tèmi tó wà lọ́wọ́ àjèjì, ó yá, dá padà fún mi, kọ́wọ́ náà gbiná sọnù. Ó yá, dá padà fún mi, kọ́wọ́ náà gbiná sọnù. Ògo mi lọ́wọ́ àjèjì, ògo mi tó wà lọ́wọ́ agbára àjèjì, ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ agbára àjèjì, ọlá mi tó wà lọ́wọ́ agbára àjèjì, àìsìkí mi tó wà lọ́wọ́ agbára àjèjì, mo gbà padà lónìí. Oh my God, you are not praying that prayer. You are not praying that prayer. Àwọn tó ń ṣọ́ ẹ ó pọ̀ ju ohun tó mọ̀ lọ́wọ́. Tó o bá lè gbàdúrà láàárọ̀ yìí, ìwọ ló yọ̀ǹda fún wọn. If you cannot pray this morning, you deliberately hand it over to them. Begin to pray. Whatever that belongs to me, whatever that belongs to me that anybody is holding, anybody anywhere that is holding what belongs to me, release it now. I command you to release it. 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 As you are releasing it unto me, be consumed by fire. As you are releasing it unto me, I command you to catch fire, because you are not permitted to take it again. You are not Permitted to steal it again. As you are releasing it back to me, as you are releasing it back to me, I command you to catch fire. Whatever that belongs to me that is in the hand of the evil people, ohun tó jẹ́ tèmi, tó jẹ́ taya mi, tó jẹ́ tọmọ mi, tó jẹ́ tìdílé mi, tó jẹ́ tìgbéyàwó mi, tó jẹ́ tiṣẹ́ ìránṣẹ́ mi, tó jẹ́ ti gbogbo àwọn olólùfẹ́ ètò àdúrà òwúrọ̀, tó jẹ́ ti gbogbo àwọn partners mi tó wà lọ́wọ́ agbára juni lọ, ó yá máa mú sílẹ̀, ó yá máa mú sílẹ̀. Mo gbà padà, mo gbà padà, mo gbà padà. You are not praying a prayer. Mo gbà padà, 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 mo gbà padà. In Jesus' name we have prayed. We want to use the covenant of Psalm 68. We want to use the covenant of Psalm 68. Repeat after me. Let God arise. Let God arise. Let God arise and renew the glory of my head. Let God arise and renew the glory of my head. Open your mouth and begin to pray. Oh God, my Father. Oh God, my Father. Let God arise. Let God arise. Let God arise. Let God arise and renew the glory of my head. Ẹ̀yin tẹ́ ń gbà lédè Yorùbá. If you are praying in Yoruba language, repeat after me. Kí Olúwa kí ó dìde. Olúwa dìde. Olúwa dìde. Ògo orí mi, ògo inú irun mi tí ayé ti bàjẹ́, Olúwa máa tún ṣe. Olúwa máa tún ṣe. Ẹ̀mí mímọ́ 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 tún ṣe. Ògo kan wà lórí mi. Ògo kan wà nínú irun mi. Ògo kan wà ní orí mi. Ògo kan wà nínú inú irun mi. Èyí táyé ti gbọ́wọ́lé. Olúwa máa tún ṣe. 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 Oh God, my Father, let God arise this morning. Let God arise this morning. Renew the glory of my head and that of my wife, that of my children, that of Adura Wuro family, and that of my partners. Renew our glory. Renew our glory. Renew our glory. You are not praying this prayer. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Tún ògo mi ṣe. Olúwa dìde. Tún orí mi ṣe. Olúwa dìde. Olúwa tún ògo mi ṣe. Olúwa dìde. Olúwa tún orí mi ṣe. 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 In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà. Ta ló dáwọ́ jọ lé mi lórí? Ta ló gbọ́wọ́ lé mi lórí láti dí ìgbédìde mi lọ́wọ́? Ayayayaya. Repeat after me. Oh God, my Father, every strange hands on my head that is limiting my growth. Ah, kò dá kéèyàn máa lálàá kán gbọ́wọ́ léèyàn lórí. Kò dá gan lójú ayé kéèyàn máa lálàá ẹni tí ò kì í ṣe ìyàwó ẹ. Àti mọ̀ pé oníṣìnà nìyín sà, àti mọ̀ pé alágbèrè nìyín. Ẹni tẹ́ ẹ kọ̀ ẹ́ mú pé ọmọ yìí rè o, ìfà ni o, ìfà yẹn dẹ̀ ló bá yẹn débi tó wà yìí. Ìfà ni o dẹ̀ rẹ mú ẹgbà hòtẹ́ẹ̀lì, ẹ múra yín sápamọ́, àbínú mọ́tò lẹ lọ́kàrà yín mọ́, ẹ wá jọ bẹ̀rẹ̀ sí ń ṣèṣekúṣe pọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń lájọṣepọ̀. Lọ́mọbìnrin yẹn ló dùn mọ́ òun, ló ń fọwọ́ ra ẹ lórí bòlá, ló ń fọwọ́ ra ẹ lórí, níwọ náà ń káṣọ mọ́, ló ń káṣọ mọ́. Oníṣẹ́ tí mò ń ṣe yẹn, ọmọbìnrin yẹn ń láìkí ẹ̀, ìṣe ló ká mọ́ mi, ló ń fọwọ́ ra ẹ lórí, ló ń fọwọ́ ra ẹ lé ẹ lórí. Ó yá continue, ó yá continue. Níwọ náà ń ṣe. Ó mọ̀ wípé bó ṣe ń fọwọ́ ra ẹ lórí yẹn, iṣẹ́ tán ló wá jẹ́, iṣẹ́ tán ló wá jẹ́. Àwa ọkùnrin, ó yẹ ká kíyèsára. Èèyàn kì í ṣe ìyàwó ilé ẹ, èèyàn ìyàwó ilé gan kì í ṣe gbogbo ìyàwó ilé gan. Ìyàwó ilé mi ti gbẹ̀bọ̀dì, ìránṣẹ́ Sátánì ní ìyàwó ilé mi. Nígbà tẹ́ bá jọ nìkan pọ̀, oh my God, that is the greatest moment of intimacy. That is the greatest moment. Ẹ̀yin méjèèjì ti di ẹyọ kan, ara ti wọnú ara, ẹ̀jẹ̀ ti wọnú ẹ̀jẹ̀, omi ti wọnú omi. Wo tó bá dọ̀la, máa go into details lórí yẹn. Ara ti wọnú ara. Ìgbà yẹn lọmọbìnrin yẹn wà pé ó ti dùn mọ́ òun, yóò orí ọwọ́ méjèèjì báyìí ló máa kólé ẹ lórí. Girlfriend aristo, ọmọ tó lọ gbélẹ́gbẹ̀ẹ́ títì, ó wá ló dùn mọ́ òun, ló kọ́wọ́ méjèèjì lé ẹ lórí. Nínú wọn náà dùn, ló ń kára mọ́, ló ń kára mọ́. Ìṣe tó lè ṣe last born ilé yín, bẹ́ẹ̀ ló ń ṣe ọmọ lọ́mọ. Inú ẹ̀ náà ń dùn. Ó ti lọ lòlọ́kúlò, ó ti lọ mùmúkúmu, gbogbo ojú ẹranko ló ń kára mọ́. Nìyẹn náà ń gbọ́wọ́lé ẹ̀. Ó mọ̀ wípé wọ́n ti dáwọ́lé ayé ẹ̀. Ó wá padà tán. Lẹ́yìn ìgbà tó ṣe tán, gbogbo nǹkan wá scatter, kò rí bó ṣe yẹ kó rí mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọwọ́ wo la gbélé mi lórí gan? Ọwọ́ wo la gbélé mi lórí tí ò jẹ́ ń ga jù yìí lọ? Ọwọ́ wo la gbélé mi lórí tán fi pààlè lé ìgbédìde mi? Are you ready to pray that prayer? Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o.
Ọwọ́ wo ni wọ́n gbélé mi lórí kí n má bàa ga jù yìí lọ? Ọwọ́ wo ni wọ́n gbélé mi lórí tán fi pààlè lé ìgbédìde mi? Ó yá, máa gbiná, máa gbiná, máa gbiná. Ó yá, máa gbàdúrà yẹn. Àwa ọkùnrin tá a wà lórí program, ẹ jẹ́ á gbàdúrà dáadáa o. Gbogbo wa la jẹ̀bi o, gbogbo wa la jẹ̀bi o. Tó o bá ti ní girlfriend kan rí kó o tó fẹ́ yàwó tó o fẹ́ sílé, tó o bá ti ní girlfriend kan rí tẹ̀dẹ̀ ti jẹ́ ní nǹkan pọ̀, ó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Èmi gan bọ̀ nú ẹ̀, èmi gan jẹ̀bi ẹ̀. Àfi k'Ọlọ́run tú gbogbo wa lẹ̀ báyìí ni. Tó o bá ti o ti ní girlfriend kan rí kó o tó fẹ́ yàwó lé ẹ̀ o, ilé ológun, ilé ọlọ́bàtálá, ibẹ̀ lẹ́lòmíì ti wá. O mọ̀rú ọwọ́ tó gbélé ọ lórí. Are you ready to pray now? Ẹ̀mí mímọ́ o, ọwọ́ ibi tán gbélé mi lórí, ọwọ́ àjèjì tán gbélé mi lórí kí n má bàa ga jù yìí lọ, ọwọ́ ibi tán gbélé mi lórí kí n má bàa ga jù yìí lọ, ó yá, máa gbiná, máa gbiná, máa gbiná, máa gbiná, máa gbiná. Repeat after me. My Father, my Father, every strange hand on my head, every strange hand that was intentionally placed on my head, every strange hand that was intentionally placed on my head to limit my growth, to limit my advancement, to limit my promotion, I say catch fire, I say catch fire, I say catch fire. Obìnrin mi àjẹ́ ni, ìmí èmèrè ni, ó dẹ̀ mọ̀. Àtẹ́lẹwọ́ ẹ̀ wọ́n ti sin, àtẹ́lẹwọ́ ẹ̀ wọ́n ti sin. Kì í ṣọwọ́ lásán, kò ń ṣọwọ́ lásán. Máa gbàdúrà, ó máa dáa fún yín. Ta lẹ́ni yẹn náà? Olúwa Fúnmiláyọ̀ Ọláyẹmí Àjàyí, ó ní visual audio yìí ó mú yes. Ó máa dáa fún yín. Ọbẹ̀ tó dùn, owó ló pa o. Ẹ o, owó ló pa o. Thanks to my partners, God bless you. Lára iṣẹ́ ìyanu tí àwọn partner mi ń ṣe nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wò mí tó clear kedere, 4K, eléyìí kọjá HD o, 4K tó múnádóko. Gbogbo ẹ̀yin partners mi tẹ́ ń gbógo iṣẹ́ ìránṣẹ́ ìga, tẹ́ ń jẹ́ kó rí wa colourful, tó fine, tó bright, ayé yín kó máa fine, ayé yín kó máa bright, ògo yín kó máa tàn ká gbogbo ayé. Máa gbàdúrà yẹn. Ọwọ́ ibi tán gbélé mi lórí, ọwọ́ àjèjì tán gbélé mi lórí tó ní mi ò ní ga jù yìí lọ, ó yá, máa gbiná sọnù, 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 ó yá, máa gbiná sọnù. In Jesus' name we have prayed. Mo sọ nǹkan kan níbẹ̀rẹ̀ ètò yìí pé àwọn parent mi, wọ́n ti careless pẹ̀lú irun àkọ́kọ́, irun àbáwáyé ọmọ wọn. Ó ṣe pàtàkì. Irun àbáwáyé ẹlòmíì wọ́n ti mú. Oh God, irun àbá. Ah, mo gbọ́ testimony kan lára àwọn ọ̀gá wa kan. Ẹ o, ọmọ pé mi máa sọ bọ́rọ̀ bá ṣe rí. Lára àwọn ọ̀gá wa kan tó jọ̀gá sáwa náà, tó tún gbàdúrà fáwa náà, táwa tún kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, wọ́n sọ testimony ọmọbìnrin kan tó Olúwa tú sílẹ̀. Olúwa tú àṣírí pé kán tẹ̀lé ọmọbìnrin yìí lọ sí ìlú wọn, pé ó sì kú ìyá kan lágbolé wọn, kí ìyá yẹn tó kú, kán tètè lọ́bẹ̀. Ẹ̀mí Olúwa sọ wípé tí ìyá yẹn bá ti kú, ayé ọmọ yẹn ò látúnṣe mọ́. So I was with one of my spiritual mentors, one of my spiritual fathers. Ẹ o, Ọlọ́run dẹ̀ ti gbà fún yín bẹ́ẹ̀ in the mighty name of Jesus. So I was with one of my spiritual mentors, one of my spiritual fathers, and while we were praying together, while he told us this testimony, there was this particular lady that had issues with everything. Everything was wrong with her life. No boyfriend, no husband, no children, no job. And she was well read. She had masters. Not one. You know, when you study in Nigeria and you have about two masters in Nigeria, she was so brilliant, and yet she had nothing. Everything was working against her. And then she sought the help of God towards this my spiritual father. And then this revelation came from God that there was a particular old woman in her father's house. You know, they were in a clique. It was like in a group, a clique, a meeting. So, and most of them were already old and they died. But there was this particular woman that the mercy of God has kept alive. I want to be sure that was the mercy of God that was still keeping her alive so that they can release this woman. So the Spirit of God revealed the secret that she needed to go back to her father's house. That there was a woman, and she said, Yes, I remember my mama so and so. She was the only surviving sibling of her father. Even her father was dead or is dead at that time.
Even her father is dead at that time. But this particular woman was the only surviving sibling in the older generation, the sibling of her father. And she said, Yeah, I remember." And the man of God, the prophet of God, took a prayer warrior and this sister, one jẹ́ mẹ́ta, three of them, and they got into the car, brrr, straight to the village. When they got there, the man of God said she didn't put on the white garment, the prayer garment. Bàbá láwọn ò wọ aṣọ àdúrà, wọ́n kàn wọ T-shirt nìkan. Nígbà tó débẹ̀, wọ́n bá dọ̀bálẹ̀ fún màmá. "Ah, ibo lẹ ti wá? Aráàlú wo? Láti Èkó, kìnìkan kìnìkan." Wọ́n láwọn ọ̀rẹ́. Now, bàbá tó lọ dọ̀bálẹ̀ fún màmá, ohun tọ́lọ́run ti pa láṣẹ ni ìdọ̀bálẹ̀ yẹn kì í ṣe ìdọ̀bálẹ̀ lásán, ìdọ̀bálẹ̀ tó ládùúà ni, ìdọ̀bálẹ̀ ẹ jọ̀wọ́ ẹ, ẹ tú sílẹ̀, ẹ tú sílẹ̀ fọlọ́run, ẹ jọ̀wọ́ ẹ kó máa lọ. Bàbá débẹ̀, bàbá dọ̀bálẹ̀ gbalasa, wòlíì Ọlọ́run ó dọ̀bálẹ̀. Ah, ẹ dìde, ó lè jẹ́ kó dọ̀bálẹ̀. While prostrating flat on the ground, she held the legs of this woman and she was begging, "Wherever you tie this woman, God said you should loose. Wherever you tied this woman, God said you should loose." Pé ibikíbi tẹ́ ẹ bá di ọmọ yìí mọ́, Olúwa ní kẹ́ ẹ tú sílẹ̀. Màmá yẹn wá wò báyìí, ó lóun náà ti ń wá tipẹ́, òun ti ń wá tipẹ́, àwọn àlá tó ń gan tiẹ̀ ńlá, gbogbo kinní kan kinní kan, ó tiẹ̀ ti sóhun, òun gan ti ń wá pé kó wálé. Ẹni ẹ̀ ń wá kó wálé, ẹ̀ẹ́dẹ̀ ṣàṣírí fún, báwo ló ṣe máa mọ̀ wípé àṣírí ayé òun ó wà lọ́wọ́ yín? Now, màmá yẹn wá sọ pé ó wá kọjú sí ẹnì kẹta. The woman turned to the prayer warrior that came with them. He said, Can you climb the ceiling?" Now I say, "Ah, I can climb." Pastor God said, "Oh, no, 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 ẹ̀yin ẹ má worry, ẹ̀yin ẹ wá, ẹ jẹ́ kí the other person kó pọ̀n. Wọ́n wá lọ wá ladder. Àwọn ẹmọ ilé àtijọ́, ẹ mọ̀ pé ó máa ń ní òkè àjà. Wọ́n lọ wá ladder, wọ́n wá gun òkè àjà lọ. And they climbed the ladder to the ceiling, the olden house ceiling. They climbed the ladder to the ceiling. And the woman pointed to where that thing was hidden. Ó ní ẹ̀hẹ́, kíní yẹn ló wà nínú kíní bí basket yẹn, ẹ gbé sọ̀kalẹ̀. Ẹ gbọ́, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Nígbà tán máa gbé kíní yẹn sọ̀kalẹ̀, ọ̀gá wa yìí sọ wípé nígbà tán máa ṣí, ohun mẹ́ta ló bá ń bẹ̀. Gbọ́ mi dáadáa o. Ohun mẹ́ta ni wọ́n bá nínú kíní bíi basket. Kíní yẹn ti pẹ́ ń bẹ́, ó ti gbẹ, ó ti shrink. It was already dry and shrink. So they had to carefully remove it. When they removed it, kíní basket tó gbé kíní sí, ó ti gbẹ, ó ti shrink, ó ti rún, ṣùgbọ́n ohun tó gbé sínú ẹ̀ ó fresh. Èmi ò rírú satanic ref àbí spiritual refrigerator yẹn rí o. Ohun tó gbé sínú ẹ̀, wọ́n ló fresh. Kíní basket kékeré bí basket àwọn mọ́là tó máa ń fi kún ẹrù ìyàwó àbí nǹkan kan táwọn mọ́là máa fi ń decorate yẹn, tó máa ní kíní tó máa ra délé lórí báyìí, ẹ lè ṣí bí gbá, ẹ lè tún padé bọ̀, basket ni wọ́n wún ni ibẹ̀ lọ́ fi sí. As they removed it, ohun mẹ́ta ni wọ́n bá ń bẹ̀. Kí lóhun mẹ́ta tó bá ń bẹ̀? Number one, in the olden days they don't use diaper. In Yoruba they call it ìlédìí. When you cut just a piece of paper, a piece of cloth, you cut a piece of cloth and you tie it on the baby's private part before you put the pants. So in the olden days, or in families where they are poor, they could not afford diaper, so they use what you call ìlédìí. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ìlédìí tó kọ́kọ́ fi lé ọmọ yẹn, kíní tó fi wé ìdí ẹ̀ bíi diaper, wọ́n mú, wọ́n fi sínú basket yẹn. Irun orí ẹ̀, òun ló jẹ́ kí n rántí testimony o. Irun orí ẹ̀ wọ́n mú. Kíní ìlédìí tó kọ́kọ́ fi lé àkọ́kọ́, òun ní òjò ọ̀rọ̀ kọfẹ́ o. Ìlédìí tó bo private part ẹ̀, wọ́n mú, wọ́n fi sínú basket. Irun orí ẹ̀, wọ́n ṣe kíni? Wọ́n mú, wọ́n fi sínú basket. Aṣọ ara ẹ̀, aṣọ baby, bóyá màmá ẹ̀ ló kọ́kọ́ wẹ̀ fún tó ṣe gbẹ. Was it even aṣọ? No, it was not even aṣọ. Kọ̀ǹkọ̀ǹ, ẹ̀hẹ́n, kọ̀ǹkọ̀ǹ wọ́n mú. Now, wọ́n nígbà tó wá gbé kínní, wọ́n wá bẹ̀rẹ̀ lọ màmá yẹn pé, "Ah, kí ni àwọn kínní mẹ́ta tó wà níbí?" Màmá lọ́wọ́ ń ṣàlàyé pé eléyìí òun ní ìlédìí tó bọ́ ń bẹ̀ ńgbà wọn bí kíní tán lé sí nídìí, ńgbà wọn dẹ̀ gbèdélé tán ní káwọn wẹ̀ fún kíní ìlédìí àkọ́kọ́ tó kọ́kọ́ yọ, kíní bíi diaper àkọ́kọ́, òun làwọn mú táwọn ká síbi. Aṣọ yẹn ò bó nǹkan kò ṣe o, ó wà ń bẹ̀ fresh, bẹ́ẹ̀ ni pọ́nṣẹ́ yọ ni o, kò wá gbára Sátánì. Eléyìí nǹkan, irun orí rẹ̀ àkọ́kọ́, ńgbà wọn máa wẹ̀ fún làwọn rọra fọwọ́ gé irun orí rẹ̀ làwọn fi síbẹ̀. Ah, Ẹ tún gérun orí ẹ̀. Wọ́n nìyẹn àwọn gé ẹ. Eléyìí wá ń kọ́ kankan wọ́n fi wẹ̀ kankan àkọ́kọ́ ìyí wọ́n fi wẹ̀ ọmọ náà, àwọn tó mú, àwọn tó fi síbẹ̀. Àwọn màmá òde mọ̀, wọ́n trust wọn. Wọ́n wá bèèrè lọ́wọ́ pé kí ló dé tẹ́ fi ṣe báyìí fọmọ yìí? Wọ́n ní nígbà tán bí wọ́n rí ìràwọ̀ níwájú orí ẹ̀ wípé eléyìí ni gbọ́láwọn ìdílé yìí, eléyìí lògo ilé yìí. Wọ́n rí ìràwọ̀, wọ́n wá fi ohun mẹ́ta, wọ́n fi dá ìràwọ̀ yẹn dúró. Ó máa gbàdúrà tí mo máa pe prayer point fún ẹ. Tó bá wọn ẹ̀kọ́ máa gbàdúrà, èmi ti ṣe t'Olúwa rán mi. Wọ́n rí ìràwọ̀ tó tàn níwájú orí ẹ̀. Àwọn àgbà ilé yẹn, àwọn alágbára ilé yẹn, àwọn alágbára òkùnkùn ilé yẹn, wọ́n rí ìràwọ̀ níwájú orí ẹ̀. Wọ́n wá mú ohun mẹ́ta. Wọ́n mú ìlédìí, diaper àkọ́kọ́, wọ́n mú irun orí ẹ̀, wọ́n mú kànkàn kànkàn tán fi wẹ̀, wọ́n mú, wọ́n dẹ̀ tọ́jú ẹ̀, wọ́n dẹ̀ fi dá arábìnrin dúró. Are we ready to pray this prayer now? Time ti lọ. Are we ready to pray this prayer? Mo fẹ́ kó gbàdúrà. Sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, irun àkọ́kọ́ mi, irun orí mi, ọwọ́ ta ló wà? Ọwọ́ ta ló wà? Ta ló gba irun àkọ́kọ́ orí mi? Ta ló gba irun àkọ́kọ́ orí mi láti lò lòdì sí mi? Ó yá, iná lọ gbà padà, iná lọ gbà padà, iná lọ gbà padà. Ó yá, sọ ní àdúrà. Oh God my Father, oh God my Father, oh God my Father, where is my first hair? Where is my first hair? Where is my first hair? Who is holding on to it? I retrieve it by my fire. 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 In the name of Jesus. Irun orí mi àkọ́kọ́, ọwọ́ ta ló wà? Irun orí mi nígbà tí mo wà lọ́mọdé, ọwọ́ ta ló wà? Iná gbà padà fún mi, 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 iná gbà padà fún mi. In Jesus' name we are praying. Jẹ́ fún ẹ ní last prayer point. Ọjọ́ tí lọ, mo sì ní èèyàn kan tí mo fẹ́ gbàdúrà fún ẹ o. Jẹ́ fún ẹ ní last prayer point. Sọ pé ẹ̀mí mímọ́ o. Are you ready to pray now? Sọ pé ẹ̀mí mímọ́ o, my Father, my Father, my Father, my Father, I authorize no more loss in my life. In the name of Jesus, I decree, I decree, I authorize, I prophesy that henceforth in my life there shall not be any form of loss. No more loss. Begin to pray that prayer. Ẹ̀mí mímọ́, mo gbàdúrà. Ọba àwọn ọba, mo gbàdúrà. Olúwa, mo gbàdúrà. Látòní lọ, látòní lọ, kì yóò sí òfò, kì yóò sí àdánù nínú ayé mi mọ́. No more loss, no more loss in my life. In Jesus' mighty name we have prayed. Amen. Let me pray for you as you type amen and as I close the program. Eternal Rock of Ages, we glorify your name for what you have done on this program today. We say be exalted in the mighty name of Jesus. As you are typing amen, whatever belongs to you, whatever that is necessary for the fulfillment and realization of your destiny that is in the hands of the wicked, I authorize by the authority of Jesus, go and retrieve it back. In the name of Jesus, whatever belongs to you that is in the hand of the wicked, let the power of God return it back to you. In the name of Jesus, let the power of God return it back to you. Let the power of God return it back to you. Let the power of God return it back to you. In the name of Jesus. Ohun tó yẹ kó o fi jẹ́yàn láyé, ohun tó yẹ kó o fi níláárí, tó wà lọ́wọ́ agbára jù ní lọ, mo gbàdúrà lórúkọ Jésù, agbára Ọlọ́run dá padà fún ọ, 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 agbára Ọlọ́run dá padà fún ọ. In the name of Jesus, agbára Ọlọ́run dá padà fún ọ. In the name of Jesus. Ohun tán mọ̀ọ́mọ̀ ń lò lòdì sí ọ, ohun tán ń lò lòdì sí ọ, ohun tó jẹ́ tiẹ̀ tán fi ń gbógun tì ọ, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa tú ọ sílẹ̀, Olúwa tú ọ sílẹ̀, Olúwa tú ọ sílẹ̀. Àánú fọhùn lórí ọ̀rọ̀ rẹ, àánú fọhùn lórí ọ̀rọ̀ rẹ, àánú fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Gba ìtúsílẹ̀ tiẹ̀, gba ìtúsílẹ̀ tiẹ̀, gba ìtúsílẹ̀ tiẹ̀. Receive your deliverance. So shall it be. In Jesus' mighty name we have prayed. Amen, amen, amen. In Jesus' name. I want to thank you. I want to appreciate you. Thank you for being a part of this program. Tomorrow is going to be another powerful and wonderful time in the presence of God. May you testify in Jesus' name. Have a blessed day ahead of you. God loves you. Bye bye.
Ṣe nìyẹn.